Nínú ìdánilẹ́kọ̀ọ́ tí wọ́n pe àkórí rẹ̀ ní "Ojúṣe àwọn ẹgbẹ́ amúlùúdùn nínú ìṣèjọba tí ó dára àti ìdàgbàsókè orílẹ̀-èdè", olùdánilẹ́kọ̀ọ́ Olóyè Tajudeen Àkàndé ni ó sọ̀rọ̀ lórí àwọn èròjà tí ó kórajọ tí ó di ìṣèjọba tí ó dára lórí ọ̀nà, ìlànà àti àfihàn rẹ̀ nínú ìdàgbàsókè àti ìlọsíwájú orílẹ̀-èdè. Ó wá tẹnumọ́ ojúṣe àwọn tí ó jẹ́ ẹgbẹ́ amúlùúdùn nínú ìlọsíwájú àwùjọ gẹ́gẹ́ bí alábàáṣiṣẹ́pọ̀ pẹ̀lú ìjọba nípa ìpèsè àǹfààní àti ìrànwọ́ fún ìjọba nínú ìmú ìgbáyégbádùn báwọn ará ìlú. Àwọn ìgbìmọ̀ fún ìjíròrò nínú ètò ìdánilẹ́kọ̀ọ́ náà ni wọ́n sọ síwájú sí i lórí ojúṣe àwọn ẹgbẹ́ amúlùúdùn àti àjọṣepọ̀ tí ó yẹ kó wà láàárín ìjọba, àwọn aráàlú fún ìlọsíwájú àwùjọ. Alága ètò náà, Olóyè Musbaudeen Adenekan, àti àwọn mìíràn tí wọ́n sọ̀rọ̀ níbẹ̀ ni wọ́n gbóṣùbà fún ẹgbẹ́ amúlùúdùn ti Mace Club fún ojúṣe àti ipa ribiribi tí wọ́n ti ń kó nínú àyípadà rere àwùjọ láti bí 40 ọdún tí wọ́n ti dá sílẹ̀. Akitiyan fún ayẹyẹ ìdásílẹ̀ 40 ọdún ẹgbẹ́ Mace Club of Nigeria ń tẹ̀síwájú, èyí tí yóò parí ní ọjọ́ 19 oṣù kẹrin ọdún yìí. Lẹ́kan Àgbọ̀ndẹ ló ti ń jábọ̀ ìròyìn.